TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ibi rere ni lágbé sogún, ibi rere sì nìrókò gbé su 30, ibi rere làbíayá gbé sàádọ́ta, ibi rere là á kọ́lé ọlọ́rọ̀ sí, aníbi rere là á gbọ́mọwọ́ sí, ibi rere là á gbédí àmúkà sí, ibi rere là á mọ̀ wà lọ́jọ́kọ́jọ́ láṣẹ Èdùmàrè. Ẹ kú ojúmọ́, ẹ sì kú òkàlẹ̀. Lọ́tún lọ́tún lọ́jọ́ yọ, lọ́tún lọ́tún lòrùn ràn. Bọ́jọ́ bá yọ kúlú, ojú máa mọ́, ọjọ́ tuntun tún ti yọ kúlú. Ètò Ojúmọ́ Aláyọ̀ dé po sọ́dọ̀ yín láàárọ̀ òní níkànnì BGI TV. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ẹsẹ̀ làwọn kan ń pè mí. Lónìí lónìí ni mo tún wí fún yín, ẹ tún gbọ́, ẹ sì tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ àlàáfíà ní ibi gbogbo tí ẹ ti ń wò wá. Ẹ dẹ̀ tún káàbọ̀ sí apá ọ̀dọ̀ tí wọ́n ń bìbà ẹ̀ lórí ìkànnì BGI TV lórí ètò yín, ètò wa, Ojúmọ́ Aláyọ̀. Razak Ìfẹ́olúwa ní orúkọ tèmi. Ẹ káàbọ̀ sí Ojúmọ́ Aláyọ̀ níbi tí a ti máa mú àwọn ìròyìn èyí tó ń lọ káàkiri àgbáyé wá fún yín. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, lórí YouTube a wà lórí Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí Facebook a wà lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram a wà lórí gbàgede ìmọ̀_22. Ṣé wá rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lójú amóhùnmáwòrán yín, òun lẹ máa tẹ̀ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín láti kàn sí yàrá ìpolówó ọjà wa. Ọ̀gbẹ́ni Bẹ́mbẹ́yẹ́kẹ́, àpò ojúmọ́.
Ojúmọ́ aláyọ̀ nìyẹn. Àwọn ìròyìn wà ń bí ká bẹ̀rẹ̀ sí mọ́ ká lẹ́yọkọ̀ kéèjèèjì nítorí pé wọ́n tò lọ́wọ́ wọn ní àfi bí ọmọ iléèwé. Mo gbé bọ́dì mi àti sóòlù mi wọnú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ìròyìn láàárọ̀ òní. Mo ju jí àròyìn tẹ́tọ́tù ròyìn pọnpọnpọ́n ròyìn ń dún jáde níbi tí àwọn àkọlé kan gàdàgbà gàdàgbà tó wà lójú òpó Daily Post lọ́wọ́ kan náà ló wà lójú ti Punch, ó wà lójú ti Platform Times lójúmọ́ tó mọ́ lónìí àtàwọn ìwé ìròyìn míì. Hey! Àwọn tó jẹ́ àlùmọ́jì ríra fọ́ọ̀mù díje dípò fún ẹni tó ti fìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Goodluck Jonathan, wọ́n wí pé ìwọ gan la fẹ́ pò gba abẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC. Hey, ìròyìn fẹjú kẹ̀kẹ́, kí wá gan ní Goodluck Jonathan sọ? Ẹ gbọ́ lójúmọ́ tó mọ́ lónìí.
Ní apá ọ̀dọ̀ tèmi ń bíbà yìí, Adélábù ní òun ní àmúyẹ láti tukọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́.
Pò ní àmúyẹ. Ọ̀dà ìmíì wà lápá bí eléyìí tó náà ń fọhùn kákáráká tó sì ń dún lákọlákọ wípé àgbẹ̀ gómìnà pínlẹ̀ Benue relé ẹjọ́. Àwọn wo ni? Àwọn ẹgbẹ́ darandaran ni. Ẹ dákun, kí ló ṣe fún ọ? Ẹ gbọ́ làbárí ìròyìn lójúmọ́ òní.
Emefiele kò lè ní kí INEC má bẹ́gi dínà èròǹgbà òun láti díje du ipò ààrẹ gẹ́gẹ́ bí gómìnà CBN. Wọ́n sọ wípé ilé-ẹjọ́ tí wàá sọ wípé Rárá o, kò lè sọ bẹ́ẹ̀. Ẹ gbọ́ nígbà tí a bá dé abala yẹn.
Ìròyìn míì náà wà ń bí tó nìkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ CBN. Hey, wọ́n wí pé orí òrùlé wa iná ti wà ńbẹ̀ bàbá fura, nígbà tó jẹ́ pé ẹni tó jẹ́ gómìnà CBN ṣe tán láti díje dupò, àfi kó tètè kọ̀wé fipò lẹ́ o, ewu dépò fúnlẹ̀ Nàìjíríà nìròyìn yẹn sọ. Ẹ gbọ́ omi tó wà ń bí níta gbangba ojú òpó ayélujára náà mo ti ń kà á. Màlámì yan fandafanda, bẹ́ẹ̀ ní kápókè pé àníṣe owó yìí pọ̀ nínú agadagudu òun, òun fẹ́ ra jẹ́ẹ̀tì fáwọn tó bá ṣàtìlẹ́yìn fóun. Ẹ̀mí kanlẹ̀ nígboro ayé, làbárí ìròyìn ń bọ̀ láìpẹ́.
Ní ojú òpó ayélujára ni mo ti rí ìròyìn yìí. Àwọn mọ̀lẹ́bí ṣàlàyé kíkún nípa bí àwọn agbébọn ṣe ṣekú pa Gloria Matthew àti àfẹ́sọ́nà rẹ̀ nínú igbó ní ìpínlẹ̀ Imo.
Tọ́ wọ́n ní tó bá ti yá kan kì í tó pẹ́ mọ́, ká bẹ̀rẹ̀ sí máa kà àwọn ìròyìn ọlọ́lọ́kọ̀ọ̀kan èjèèjì, nítorí pé ààyè òfẹ́ á bẹ̀rẹ̀ sí máa tọwọ́ bọ̀ lójú kà á sí gbọ́ yín sójú amóhùnmáwòrán yín lójúmọ́ òní. Adé lóní kẹ̀kẹ́ lúkẹ́ àti lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́. Olúwa tóbi lọ́ba Fásùgbà ló kọ̀ mí lẹ́ẹ̀kan sí. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sì làwọn kan ń pè mí lónìí lónìí, ẹ̀ tó gbọ́ lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ọ̀yá, kágbéra ńlẹ̀, àwọn ìròyìn wọ́n wà wájú mi. Mo gbé fàròyìn janlẹ̀ lówùúrọ̀ ní ìwàjà. Mo níbo ròyìn àkọ́kọ́ mi ó ti jáde wá. Ìròyìn àkọ́kọ́ jáde wá lóní ràbájì gan. Kí ni wí gangan? Wọ́n wí pé àwọn ẹgbẹ́ Miyetti Allah rèé o, wọ́n dìde, wọ́n bẹ̀rẹ̀ sí kówó jọ, wọ́n kówó jọ, wọ́n ń da lépìnì lépìnì. Wọ́n náà dájọ́ pé ₦100 million, ìyẹn mílíọ̀nù lọ́nà 100 náírà. Náà bá ní Goodluck Jonathan tó ti fi gbà kẹ́rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lówó àwọn kó tún padà gba èkúdà ṣàkóso lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari tó bá ń dìde lórí àga. Wọ́n gba fọ́ọ̀mù fún lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC. Bẹ́ẹ̀ bá gbàgbé, Goodluck Jonathan ló wà nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ní báyìí, ẹgbẹ́ ti àwọn tí Miyetti Allah ọ̀hún náà bá bẹ̀rẹ̀ sí palantia pé ẹ wá ń bí àwádìí yìí lọ fún orúkọ ara wa gba fọ́ọ̀mù fún Goodluck Jonathan ni, nítorí pé àwa ní ìgbọ́kànlé nínú ẹ̀ wípé yóò ṣe é. Lánàá kan náà tí wọ́n ń gba fọ́ọ̀mù fún, ara àwọn míì tí wọ́n bá níbẹ̀ táwọn náà ń gba fọ́ọ̀mù ní gómìnà Ayade tẹ̀ pínlẹ̀ Cross Rivers, ẹni tó jẹ́ ààrẹ ilé aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà Ahmad Lawan, àti ẹni tó jẹ́ mínísítà kejì fọ́rọ̀ àlùmọ́nì epo lórílẹ̀‐èdè Nàìjíríà Timipre Sylva. Àwọn náà gba fọ́ọ̀mù lánàá òde yìí. Inú òròyìn náà ni àwọn òròyìn ti gbéra pa. Wọ́n ní ẹ̀já dọ́dọ̀ ẹni tó lọ́rọ̀ gan, ẹni tí wọ́n gba fọ́ọ̀mù fún ti ṣe olóyè Goodluck Jonathan tó ti jẹ ààrẹ rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìgbà tí wọ́n ó dọ́dọ̀ Goodluck Jonathan, ó sọ̀rọ̀, ṣùgbọ́n ta náà kọ́kọ́ bá pàdé? Ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ Goodluck Jonathan ni wọ́n bá pàdé nínú ìtàkùrọ̀sọ pẹ̀lú ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ Goodluck Jonathan tó pẹ̀ ń jẹ́ alàgbà Ike Chukwu Eze. Ó wí pé ohun ìdójútì ní gbà lélẹ́yìí kírú àwọn àlùmọ́jìrì kan máa ná dáwó jọ fún Goodluck Jonathan. Ó ní kámẹ́rì ní Paul wí. Ó ní tèmi tí ń tòótọ́, bí Goodluck Jonathan bá fẹ́ díje dupò, òun fúnra ara rẹ̀ lè tọwọ́ bọnú àpò rẹ̀ kó sì kówó jáde kó lọ gba fọ́ọ̀mù. Ẹnìkan tó pera wọn Fúlàní àlùmọ́jìrì kan, wọn ò lè wá lọ sọ pé àwọn fẹ́ gba fọ́ọ̀mù lábẹ́ adarí wọn, ẹ̀ tó ṣe Ibrahim Abdullahi. Ìròyìn ẹ lọ́fẹ̀ẹ́jú kẹ́kẹ́ tó wí pé Goodluck Jonathan sọ pé òun ò ṣetán o, òun ò sì sọ pé òun fẹ́ díje dupò, pàápàá jùlọ lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ti lọ ra fọ́ọ̀mù. Ìròyìn ẹ fẹ̀jú kẹ́kẹ́ lójúmọ́ rèé.
Olùdíje sípò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ní ọdún 2019 ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Adébáyọ̀ Adélábù, tún ti fi èròǹgbà rẹ̀ láti dupò gómìnà ìpínlẹ̀ náà níbi ètò ìdìbò gbogbogbò ọdún 2023 hàn. Níbi àpérò tí Adélábù ṣe pẹ̀lú àwọn akọ̀ròyìn ní gbọ̀ngàn Jericho ní ìlú Ìbàdàn ló ti fi èròǹgbà rẹ̀ hàn lọ́jọ́ Ajé, ọjọ́ 9 oṣù karùn-ún ọdún 2022. Ẹ ó rántí pé Adélábù àti Ṣèyí Mákindé ti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) jíjọ dupò ààrẹ ní ọdún 2019 kí ó tó já mọ́ Ṣèyí Mákindé lọ́wọ́. Adélábù ní ìṣèjọba Mákindé ti kùnà láti jẹ́ kí àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ Tún ń jẹ́ mùkúndùn ìjọba àwaarawa tí àwọn ọmọ gànfẹ́ sì ń fi ojoojúmọ́ pọ̀ sí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní ìwà ipá ni àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ ń ṣe báyìí nítorí ọwọ́ wọn tó dilẹ̀ jù àti pé ìjọba kò mójútó wọn. Adélábù tó fi ìgbà kan jẹ́ igbákejì gómìnà ilé ìfowópamọ́ àgbà Nàìjíríà ní òun fìdí rẹmi níbi ètò ìdìbò ọdún 2019 nítorí àwọn kùdìẹ̀kudiẹ kan. Ó ní ní báyìí o, gbogbo àmúyẹ tó yẹ láti fi tọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ ju bí ó ṣe wà lọ ni òun ti ní báyìí.
Ìròyìn eléyìí ní sọ pé sangiri làgìrì ọ̀làgìrì kàkàkà. Punch gbé jáde lójúmọ́ òní, ó Punch ẹ̀ ta ló ní pọ̀pọ̀pọ̀ níbi tó ti wí pé iná ti wà lórí òrùlé o. Kódà báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà CBN, hey, ó ti wà nú ewu gbé bó lórílẹ̀-èdè Nàìjíríà ó ṣe rúlà níbi ó dé dúró. Emefiele tí í ṣe gómìnà fún báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí àpèjà orúkọ ẹ̀ ń jẹ́ Godwin Emefiele, tó náà ń ṣe bẹ́ẹ̀ tó yan bóde pé òun ṣetán, òun ṣetán láti díje dupò ààrẹ lọ́dún 2023. Ewu ńlá ló kó CBN nílẹ̀ Nàìjíríà sí o, nítorí pé ṣe mọ̀ pé ibẹ̀ gangan ó ní ibi tí à ń kó owó gbogbogbò, gbogbo owó Nàìjíríà, ibi tó faraṣeko sí ní ìsìn tó sì ti á ní òun ṣe tá àti díje dupò. Àwọn kan bá bẹ̀rẹ̀ sí fọ̀ sóde, àwọn ẹgbẹ́ tí àgbà ọ̀jẹ̀ amòfin lẹ́yìn tó fi mọ́ àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lẹ́gbẹ́jẹgbẹ́, wọ́n ti ń nawó òkè. Wọ́n wí pé Godwin Emefiele, ẹ dákun, ẹ tètè yọ bí ẹ ń yọ jìgá. Kódà kò mọ́ síbẹ̀ nìkan, Godwin Emefiele, ewu ńlá gbà ni yóò ní bó bá ilé díje dupò ààrẹ tàbí bí ò bá tiẹ̀ díje dupò ààrẹ, nítorí àtìmọ́ tó ní lọ́kàn. Wọ́n tún ṣàlàyé síwájú, wọ́n ní lórí ipò náà, ṣe mọ̀ pé owó tí wọ́n fi ṣètò ìdìbò, báńkì àpapọ̀ náà ni wọ́n ti mú lára àwọn owó ọ̀hún jáde. Ẹ wá sọ fún mi, ẹni tó wá pèrè ẹ̀ ní gómìnà tí ń bójú tó ọ̀rọ̀ báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó wá ń yọjú bọ́bọ́ jáde síta pé òun fẹ́ díje dupò ààrẹ, èyí lágbára pọ̀, èyí sì ń sún ní sútẹ́ ni wọ́n wí. Wọ́n wí pé CBN, iná ti wà lórí òrùlé Nàìjíríà, ìròyìn yẹn wí láàárọ̀ òní. Punch gbé láàárọ̀ òní.
Irú ìròyìn tó fẹ́ fara pẹ́ irú èyí tí ọ̀gbẹ́ni Bẹ́mbẹ́yẹ́kẹ́ kà, ilé-ẹjọ́ gíga kan ní ìlú Àbújá ti kọ ẹ̀bẹ̀ gómìnà CBN chairman, èyí tó jẹ́ Godwin Emefiele, láti dẹ́kun àjọ elétò ìdìbò INEC àti adájọ́ àgbà Nàìjíríà Abubakar Malami lẹ́yìn tí wọ́n gbé ìgbésẹ̀ láti gbégi dínà ìlépa rẹ̀ láti díje du ipò ààrẹ Nàìjíríà láì kọ́kọ́ fi ipò sílẹ̀ gẹ́gẹ́ bí gómìnà CBN. Emefiele sọ fún ilé-ẹjọ́ náà lọ́jọ́ Ajé pé òun lẹ́tọ̀ọ́ láti díje du ipò ààrẹ Nàìjíríà láì kọ́kọ́ fi ipò sílẹ̀ gẹ́gẹ́ bí gómìnà báńkì àpapọ̀. Agbẹjọ́rò Emefiele, Mike Ozekhome, sọ fún ilé-ẹjọ́ náà pé abala 84 section 12 ìwé òfin ètò ìdìbò Electoral Act tí wọ́n ṣe àgbéyẹ̀wò rẹ̀ lọ́dún 2022 yìí tako èròǹgbà oníbàárà òun láti díje du ipò níwọ̀n ìgbà tó jẹ́ wípé òṣìṣẹ́ ìjọba ni, kì í ṣe ẹni tí wọ́n yàn sípò nípasẹ̀ òṣèlú. Nígbà tí ó ń ṣe ìdájọ́ rẹ̀, ilé-ẹjọ́ gíga náà ní kí adájọ́ àgbà Nàìjíríà àti àjọ INEC yọjú síwájú òun lọ́jọ́ 12 oṣù karùn-ún láti wá ṣàlàyé èrèdí tí Emefiele kò fi lè díje du ipò ààrẹ.
Tọ́ Emefiele ọ̀pọ̀ yẹ́yẹ́ nìròyìn yẹn ń sọ gẹ́gẹ́ bó ṣe jẹ́ gómìnà báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn míì wà wájú mi ń bí Màlámì rèé o. Kí tún ló dé kí n Màlámì rù dé? Kí ló ń ṣẹlẹ̀ lóní kẹ̀kẹ́lúkẹ́ lápá bí? Ìròyìn ṣàlàyé ara ẹ̀ jáde lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ, ó sì ti dọ́wọ́ Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Kí ló dé tí Bẹ̀m̀bẹ̀yẹkẹ ò ní kà á lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ? Ẹni tó jẹ́ mínísítà fẹ́kẹ̀ ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, àgbà òjì amòfin rìn Abubakar Malami, ìròyìn ti fi léde pé ó ti bẹ̀rẹ̀ sí ká wòròwòrò jáde, tó sì ti ń ka wòròwòrò jáde wípé àá ní òun ní tòun owó wà, kódà owó rọ̀gùnrọ̀gùn tí yìí máa ń ṣe kèrè mímọ̀ ni owó tí dẹ́rù bòsì. Ó ní ọkọ̀ tó ju 200 lọ, àwọn ọkọ̀ ọ̀bọ̀kún ọlọ́yẹ̀ eléyìí tó dúró re nígboro ayé lòun ti gbé tọrẹ fáwọn tí ń ṣàtìlẹ́yìn fóònù ẹgbẹ́ òṣèlú APC.
Nítorí kíni? Kán lè ṣàtìlẹ́yìn tó gbọngbọ́n fún òun nínú ètò ìdìbò kò mẹ́sì ó yọ ti ẹgbẹ́ òṣèlú APC tó fẹ́ fi díje dupò gómìnà ní ìpínlẹ̀ Kẹ́bí. Malami ń sọ̀rọ̀, ó wí pé ṣe wá rí àwọn kan wọ́n yọnu sọ ti ajáde pé òun ń kó ọkọ̀ bọ̀kan ọlọ́yẹ́ tó ju bíi 200 lọ, ìyẹn 200, pé òun kó jáde, òun sì ń fún àwọn èèyàn. Ó ní kí ni wọ́n ti rí? Ó ní aṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kí lẹ́ ti rí? Òun ló torí òun bẹnu. Ó wí pé kì í ṣọkọ̀ nìkan lápín, àti pé Toyota Prado, àti pé Lexus, àti pé Toyota Hilux. Ó ní kódà a tún pín Mercedes Benz. Ẹ wá gbọ́, a fẹ́ pín ọkọ̀ ojú òfurufú, jẹ́ẹ̀tì ní owó lọ́pọ̀ débẹ̀. Ìròyìn wá ṣàlàyé pé bẹ́ẹ̀ bá gbàgbé, mínísítà tó wà fún ẹ̀ka ètò ìdájọ́ tó tún wá jẹ́ agbẹjọ́rò àgbà fúnjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Abubakar Malami, òun lẹ́nikẹ́ni òmòkóró rẹ̀ lọ́yọ̀ọ́ nígbò wà lọ́dún 2015. Ìròyìn ṣàlàyé, ó ní kò sẹ́ni tó mọ̀ rí nígboro ayé, ṣùgbọ́n páká tó di pé ẹni tó jẹ́ ààrẹ Muhammadu Buhari dépò tó sì á yàn sípò ló di pé àwọn ayé bẹ̀rẹ̀ sí rí òun náà ń ta gbangba, ipò náà ti wà nínú àwọn tó lè sọ pé àwọn ní bọ̀jọ̀bọ̀jọ̀ lápá tí wọ́n lè dá sàmù kíọ̀kíọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Lọ́wọ́ kan náà ní wọ́n wá wípé àìmọye ẹgbẹ̀lẹ́mọ̀ kan lé ilé ńláńlá, àwọn ilé ìgbafẹ́, òtẹ́ẹ̀lì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó kọ́, kódà tó fowó kọ́ ọmọ tiẹ̀ sí, eléyìí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣàkọọ́lẹ̀ rẹ̀ ní Kẹbí, eléyìí ti ṣe ìpínlẹ̀ tó ń gangan fún rẹ̀ tó ti jáde. Àwọn abẹ́rẹ́ sí ṣàlàyé ọ̀rọ̀ síwájú. Wọ́n wípé mẹ́ẹ̀bá gbẹjọ́rò náà lásán la mọ̀ sí tẹ́lẹ̀, kódà kò lókìkí tó bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n wípé ńgbò náà ti tẹnu bọ̀ ọ́, tó náà sì ti wà nínú ipò ìṣèjọba, lówó tiẹ̀ dé ló ṣe ń gapá, wípé jẹ́ẹ̀tì lókù tó ń fẹ́ fáwọn tó jẹ́ alátìlẹ́yìn òun. Oníròyìn wá mí kanlẹ̀, wọ́n wípé ọ̀dà o, ibi ẹ bá ṣe dé, gbogbo ayé ò lákọọ́lẹ̀ lè lórí ìyẹn bẹ́ẹ̀ àwògedengbe.
Ìwé ìròyìn Punch ti fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ọmọ ológun Nàìjíríà Private Gloria Matthew pàdánù ẹ̀mí rẹ̀ pẹ̀lú ọkọ rẹ̀ àfẹ́sọ́nà rẹ̀, ológun fẹ̀yìntì Linus Musa Audu, àti àwọn mọ̀lẹ́bí wọn méjì ní agbègbè kan tó jẹ́ Orlu ní ìpínlẹ̀ Imo. Ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí àwọn olóògbé tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ ní ìṣẹ̀lẹ̀ náà wáyé lẹ́yìn tí àwọn géńdé ọkùnrin mẹ́rin kan ṣe ìkọlù sí wọn ní Banana Junction ní agbègbè Orlu. Nínú ọ̀rọ̀ mọ̀lẹ́bí náà, ó ṣẹlẹ̀ ní bíi aago 3 ọ̀sán nígbà tí wọ́n ń bọ̀ láti ìlú Èkó lọ sí Nkwerre. Mọ̀lẹ́bí ọ̀hún ṣàlàyé pé àwọn méjèèjì pẹ̀lú àwọn mọ̀lẹ́bí méjì náà tó tẹ̀lé wọn wà lórí ìrìn àjò fún ayẹyẹ ìgbéyàwó Private Matthew àti Audu tó yẹ kó wáyé ní ọjọ́ 2 oṣù karùn-ún ní ìjọba ìbílẹ̀ Nkwerre. Audu wá láti gúúsù Kaduna, ṣùgbọ́n ó ń gbé ní Makurdi, tí Gloria sì wà ní Sokoto. Àwọn méjèèjì dé sí ìlú Èkó ní ọjọ́ 26 oṣù kẹrin láti gbé ìyá Gloria kí wọ́n lè lọ jọ rin ìrìn àjò náà papọ̀ fún ìgbéyàwó wọn. Mọ̀lẹ́bí náà ní òun ò lè sọ bóyá ọjọ́ 30 oṣù kẹrin ni tàbí ọjọ́ 1 oṣù karùn-ún, ṣùgbọ́n wọ́n rí àwòrán òkú wọn ní ojú òpó WhatsApp ní ọjọ́ 1 oṣù karùn-ún. Eléyìí ni ó ṣẹlẹ̀ lẹ́yìn tí àwọn agbébọn náà pè wọ́n lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Private Matthew láti lọ̀ wọ́n. Wọ́n pa mọ̀lẹ́bí Linus ní ọjọ́ tó ṣẹlẹ̀. Olórí àwọn agbébọn ní kí wọ́n yìn wọ́n ní ìbọn nítorí wọ́n jẹ́ Haúsá. Wọ́n pa á níwájú ọmọ Gloria àti ìyá rẹ̀, mọ̀lẹ́bí wọn tó fi ọ̀rọ̀ sóde. Agbẹnusọ iléeṣẹ́ ológun Onyema Nwachukwu fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tí ààrẹ Buhari ti na ìka àbùkù sí àwọn ọmọ ajìjàgbara The Indigenous People of Biafra, ọmọ ẹgbẹ́ IPOB, pé àwọn ni wọ́n ṣekú pa àwọn olóògbé náà. Àjọ ajá fún ajìjàgbara IPOB sì ti ní àwọn kò mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà. Oníròyìn mi kanlẹ̀, ó ní pé agbọ́nsẹ́ oyinṣẹ́ ojú olóko rèé kàndùkàndù. Kí Ọlọ́run kó bá wa dáwọ́ ìṣẹ̀lẹ̀ burúkú báyìí dúró ní orílẹ̀-èdè wa.
Tọ́ ìròyìn tó tún fẹ́ jáde ń bí ní sọ wípé ẹ mọ̀ pé ìròyìn wa níbí di lórí ètò Ojúmọ́ Aláyọ̀ kì í wararo, kì í rẹ̀pẹ̀tì, kì í sú ẹ̀gbẹ́, kì í nàgẹ̀rẹ̀, kì í sì wòsàn. Ó tún dìbí jáde lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ láàárọ̀ òní. Ìròyìn míì, Punch ló gbé jáde lóní pọnpọnpọ́n. Ẹgbẹ́ àwọn darandaran lórílẹ̀‐èdè Nàìjíríà Tá a mọ̀ sí Miyetti Allah, wọ́n mọ̀ dìde, wọ́n ní àwọn ó sùn gómìnà kan, ìyẹn páwọn ó gbé gómìnà kan dé ilé ẹjọ́. Gómìnà wo ni o? Gómìnà yẹn wà lápá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wí pé ilé ẹjọ́ yá, ilé ẹjọ́ yá tètè tètè lórí bó ṣe ń gbẹ́sẹ̀ lé àwọn tó jẹ́ màálùú wa. Oko owó tí a náà ní lẹ́gbẹ́ Miyetti Allah ń wí. Lọ́wọ́ kan nìròyìn ṣàlàyé làbárè síwájú wípé bẹ́ẹ̀ bá gbàgbé ní gómìnà ìpínlẹ̀ Benue Samuel Ortom tó ti pagi kìlọ̀ tipẹ́tipẹ́, tó sì ti gbé òfin kalẹ̀ ní ìpínlẹ̀ tí ẹ̀gbẹ́ bá ń bí ànímọ̀ fààyè gbà á mọ́ wípé kí wọ́n máa kó ẹran jẹ lérònà, ẹran jẹ níta gbangba. Nítorí ní èyí, ẹran tá a bá ti mú, tó bá jẹ́ màálù tá a bá gbámú síkó, à ẹ wò ó, kí wọ́n máa ṣe báyìí báyìí sí ni o lábẹ́ ìṣèjọba tòun. Tèmi tí tòótọ́, ẹgbẹ́ kan tó jẹ́ ti darandaran tá a mọ̀ sí ti Miyetti Allah lánàá òde yìí nílùú Àbújá ni wọ́n ń lé fùrù kọ̀kọ̀, tí wọ́n sì ń dún mọ̀wúrú mọ̀wúrú wípé ẹ wò ó, gómìnà ìpínlẹ̀ Benue Samuel Ortom, àwa ṣetán láti gbé ọ lọ ilé ẹjọ́ lórí bó ṣe ń gbẹ́sẹ̀ tó sì ṣe ń fi ọwọ́ òfin gbé àwọn màálùú wa, nítorí pé màálùú wa ò lè fi ṣeré láíláí ní fáàbàdà. Nínú ìròyìn, wọ́n ṣàlàyé síwájú wípé ẹgbẹ̀lẹ̀mùkún bílíọ̀nù náírà kan wà eléyìí tí gómìnà ìpínlẹ̀ Benue Samuel Ortom tí wọ́n ló gbà lọ́wọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti lè fi kọ́ ibùdó ìkẹranjẹko tí eléyìí tí wọ́n ń pè ní ranches láti lè kọ́. Wọ́n wípé owó tó gbà, kí ló fi ṣe? Àárín kankan àríbi kó àwọn màálù wa sí. Ọwọ́ á sọ pé ká má da màálù ká. Ó ṣàfẹ́ láwa Fúlàní kò ńlẹ̀ yìí, ó fẹ́ ká gbé ńlẹ̀ yìí mọ́. Àwọn ò ní wá bọ́ ọmú kékeré. Àwọn ò jẹ́ ọmọ wípé wọ́n ní bọ́kùnrin bá tàtọ̀rìn, tóbìnrin náà sì tó tàtọ̀rìn, ẹnìkan lomi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Lọ̀rọ̀ tó fi ń fọ̀n padà sí gómìnà ìpínlẹ̀ Benue Samuel Ortom. Wọ́n wí pé ààbọ̀ mú nǹkan lẹ́ o, ilé ẹjọ́ ń yá tètè. Punch gbé jáde lóní pọ̀pọ̀pọ̀, wọ́n kọ́ ni mo sì ká jáde láàárọ̀ òní. Ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́ áyànnà náà lábala kejì náà bàbá bọ́ sábala kejì lórí ètò. Ǹjẹ́ mi ètò kù mbẹ́?
Ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà tí ó jẹ́ Bukola Saraki ní ọjọ́ Ajé ni ó fi ọwọ́ sọ̀yà wípé òun nìkan ni òun lè ṣe adarí tí orílẹ̀-èdè Nàìjíríà ní báyìí, tí ó nílò báyìí. Saraki tó ṣe ìpàdé ìdákọ́ńkọ́ pẹ̀lú ààrẹ tẹ́lẹ̀ rí Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ wípé orílẹ̀-èdè wa kò nílò adarí tí yóò máa dákú dájí. Ó sọ èyí pẹ̀lú àwọn akọ̀ròyìn lẹ́yìn ìpàdé rẹ̀ ìdákọ́ńkọ́ pẹ̀lú ààrẹ tẹ́lẹ̀ rí Ọbásanjọ́ ní ilé rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Ó ní mo wá sí ìpínlẹ̀ Ògùn láti wá bẹ ààrẹ tẹ́lẹ̀ rí wò, tí mo sì rí pé àlàáfíà ni wọ́n wà, nítorí pé àwọn ni wọ́n jẹ́ àtìlẹ́yìn fún mi nínú ẹgbẹ́ òṣèlú PDP tẹ́lẹ̀ rí, tí wọ́n sì ń tukọ̀ mi dáadáa. Àwọn gangan ni ó jẹ́ igi lẹ́yìn ọgbà fún mi. Ó ní òun nìkan ni olùdíje tó yẹ pé òun ní sàngun dáadáa, tí òun sì ní agbára láti gbé orílẹ̀-èdè dé ibi tí ó yẹ kó yẹ, tí ó yẹ kó dé, tí ó sì yẹ. Ó ní pé orílẹ̀-èdè wa kò nílò ààrẹ tí yóò máa dákúdájí tàbí tí yóò máa lọ láti lọ ṣe ìtọ́jú ààrẹ ní gbogbo ìgbà. Ó ní òun sì sango, òun dẹ̀ sì ní agbára kàkà láti dípò ààrẹ ní ọdún 2023. Ó sọ wípé òun ti ṣèlérí láti mú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà dé ibi tí wọ́n fẹ́ tí wọ́n bá fi lè yan òun sípò ní ọdún 2023. Ìwé ìròyìn Platform Times ló kọ tí mo ti kà á ní àárọ̀ tòní.
Tọ́ ẹ má gbàgbé lójú òpó YouTube abẹ́ ṣé ń wò wá tí ń dùn ún mọ́ yín, tó ń dùn ún mọ́ yín bí ẹni tó wà nínú ibi tí wọ́n fi ẹ̀rọ amúlétutù sí AC ní jẹ́bẹ̀. Ẹ máa kú gbádùn lápá abẹ yẹn. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV sórí YouTube yín, ẹ subscribe, ẹ like, ẹ pín in fáwọn ẹlòmíín, ẹ jẹ́ káwọn náà gbádùn àwọn ìròyìn tó ń lọ lóòrèkóòrè. Ṣẹ́ mọ̀ páàkì ń jẹ́ kéétì yín di sí i bàbá ṣe ń mú wá làwọn ìròyìn ṣe gbé e jáde. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe, ẹ like, kẹ́ subscribe, kẹ́ sì pín. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan wà, ó máa ń yọ́ lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yẹn. Ẹ tẹ̀ ẹ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, ẹ kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìpolongo ọjà ó ṣe pàtàkì lórí ètò yìí. Ẹ kú kàlẹ́ o lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ já lọ sókè lọ́hùn, Tí a bá ti dé, á tẹ̀síwájú lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ìkànnì BGI TV lórí ètò yín, ètò wa, Ojúmọ́ Aláyọ̀. Abala kejì náà rèé tí a ó ti máa yànnàná àwọn ìròyìn èyí tí a ti mú wá fún yín tẹ́lẹ̀. Ṣùgbọ́n ká tó bọ́ sí abala tí a ti máa yànnàná, ẹ má gbàgbé lórí ojú òpó YouTube, a wà lórí Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ like, ẹ subscribe, kẹ́ pín fún àwọn ènìyàn kó lè mọ ohun tẹ́ ń jẹ́ gbádùn lórí ìkànnì yìí. Lórí Facebook, a wà lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram, a wà lórí gbàgede ìmọ̀_22. Ṣẹwárí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tó ń lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ lójú amóhùnmáwòrán yín, òun lẹ máa tẹ̀ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín láti kàn sí yàrá ìpolówó ọjà wa ní owó tí ò ga ni lára rárá. Ọ̀gbẹ́ni Bẹ́mbẹ́yẹ́kẹ́.
Ká máa gbéra náà nìyẹn. Àwọn ìròyìn ti wà ń bí. Ẹ mọ̀ pé ení bí ení, èjì bí èjì, ẹ̀ta ǹta gbá, ẹ̀rin wọ̀rọ̀kọ̀, àrùn gbódú, ẹ̀fà tí èlé bírò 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 bàtà mo bá lákẹ̀ ò sàn gbangba lẹ̀wá àmọ́ lẹ́wà ní láṣẹ Èdùmàrè. Àwọn ìròyìn yẹn wọ́n tò lọ́wọ́ọ̀wọ́. Àkọ́kọ́ ìròyìn lára eléyìí tí a kà fún yín tá a sì fẹ́ láti jíròrò, ó ní tàwọn ẹgbẹ́ tí Miyetti Allah o. Wọ́n láwọn fẹ́ sù gómìnà kan lápá gúúsù ọ̀dọ̀ wa ń bí, ìyẹn tó wà lẹ́kùn gúúsù orílẹ̀-èdè Nàìjíríà, Samuel Ortom. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, gbogbo wa tá a bá ń bá ròyìn lọ dáadáa, Samuel Ortom ò mú kékeré o fáwọn tó jẹ́ darandaran pé kán máa dáran jẹ ní ìpínlẹ̀ tó ń bó ṣe wù wọ́n, tó ń rí gẹ́gẹ́ bí ohun tí ò pọ́nyàn lé. Orílẹ̀-èdè àgbáyé kan lọ yẹ̀wò àwọn orílẹ̀-èdè mélòó náà kan da màálù kiri ẹ̀gbẹ̀gbẹ̀ títí ojú pópó. Ọgbọ́n àti máa ṣiṣẹ́ ibi sì ni wọ́n ń ta lọ́pọ̀lọpọ̀ wọn. Ọgbọ́n àti máa ṣiṣẹ́ ibi. Gómìnà wa ò pé ó dáa, èmi ti gbófin kalẹ̀ lọ́dọ̀ tèmi, ẹ wá gbọ́, àní fààyè lẹ̀ fún yín láti kàn kẹ́rẹ́jẹ̀ bó ṣe wù yín. Ẹran tá a bá ti mú, á náwó òfin gan ni ṣé kán. Gómìnà sì bẹ̀rẹ̀ sí ṣe bẹ́ẹ̀ náà bá fapá jánu báyìí. Wọ́n wí pé ẹyin pẹ́pẹ́sẹ́ o, ọ̀rọ̀ ìgbésẹ̀ tí gómìnà ìpínlẹ̀ Benue Samuel Ortom ṣe o, àwọn ò gbé lọ ilé ẹjọ́ níṣẹ́, àníṣe àwọn ò gbé lọ ilé ẹjọ́ ni, àwọn ò tiẹ̀ ní dáríjì lórí ẹ̀ láíláí, nítorí pé màálùú jọ jẹ àwọn ológun jọjọ ní màálù yìí, irinṣẹ́ tàwọn ni, okòwò tàwọn náà sì ni, àwọn ò sì lè fi ṣeré ni wọ́n ń pariwo fún gómìnà yìí.
Nígbà tí ó jẹ́ okòwò tiwọn, bó ní igbá bá ṣe pé gbá ẹ̀, òun ló ṣe máa bá pé èèyàn lòun ò fẹ́ irú nǹkan báyẹn ní ìpínlẹ̀ tòun, ẹ dẹ̀ lọ sápá ọ̀dọ̀ tiyín náà. Nǹkan tí gómìnà òun dẹ̀ sọ ó yé mi. Ṣe bí a rí gbogbo ohun tó ṣe fún àwọn ìpínlẹ̀ Yorùbá tí wọ́n ń bì báyìí, gbogbo àrà tí wọ́n dà pẹ̀lú pé wọ́n kó ẹran jẹ, tó máa kó ẹran wọnú oko olóko tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ, tí wọ́n tún pa àwọn èèyàn síbẹ̀. Ẹni ẹlẹ́ni ò fẹ́ kó ṣẹlẹ̀ nípínlẹ̀ tòun ni, ó ń dáàbò bo àwọn ará ìlú. Sọ bó ṣe yẹ kí gómìnà gidi ṣe máa ṣe ni. Ó lóun ò fẹ́ rí nǹkan báyìí, ẹ̀yìn wá ní pé ilé ẹjọ́, ṣé ilé ẹjọ́ máa tún, ṣùgbọ́n ọ̀rọ̀ òfin orílẹ̀-èdè wa yìí ó ní bó ṣe jẹ́, àwọn náà pàápàá ló máa ń padà favour jù.
Àti pé gan nínú ohun gan fúnra ẹ̀ ti ṣòfin, ìyẹn gómìnà ìpínlẹ̀ Benue, ó fún rẹ̀ ó ti ṣòfin. Bákan náà ní ìpínlẹ̀ nílẹ̀ ọ̀dọ̀ wa ń bì, ìpínlẹ̀ Ondo ṣòfin, òun náà ṣòfin bẹ́ẹ̀, ìyẹn lábẹ́ Àkẹ́tì Akérédolú, ó ṣòfin.
Ní ìpínlẹ̀ Èkìtì, wọ́n ṣòfin náà ń bẹ̀ díẹ̀, àtàwọn ìpínlẹ̀ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá tí wọ́n ní irọ́ o. Lóòótọ́ àwọn kan ṣòfin yẹn. Ìgbà míì tí bá ń lọ, tí mò ń dráìfù lọ ní títì, àìmọye ìgbà lọ́sẹ̀ tá a sì ọ̀sẹ̀ tá a sì ṣẹ̀ṣẹ̀ wọnú ẹ̀ mo sì rí lójú títì táwọn kàn já náà, táwọn kàn ṣe bó ṣe wù wọ́n.
oríṣiríṣi bó ṣe máa ń dá Nígbà tá a bá ń sá fún, tá a bá ń yà fún ọkọ̀, tá a tún máa yà
fún màálù. Olórí pípé wo ni ó dèrò orílẹ̀-èdè yìí tí ó rírú ipò tá a wà yìí, tí ó gbélé àwọn orílẹ̀-èdè míì, tí wàá máa fẹ́ fi ọ̀wọ̀ yẹn náà sì máa wọ̀ wá? Wọn ò ní fẹ́ ṣe é.
Ṣáṣẹ́ fẹ́ sọ pé orílẹ̀-èdè wa nìkan la ti ń sin wọn ọ̀sìn ni, tó jẹ́ pé ọ̀dọ̀ wa nìkan lẹ ti máa rí tí màálù máa lọ káàkiri? Kò tẹ̀ wá sí yàtọ̀ láàrin ọmọ èèyàn àti màálù gan, torí ó wulẹ̀ wọ́n pé ọmọ èèyàn gan ó kó sẹ́nu ọkọ̀ ju kí màálù wọn kó sẹ́nu ọkọ̀ lọ. Èèyàn tó wá ṣe òfin pé mi ì fẹ́ràn nǹkan báyìí ní orí nípínlẹ̀ mi o, ẹ má ṣe gbà ẹ gan lẹ wá ṣe wá ní pé ẹ máa gbé lọ sí ilé ẹjọ́. Ṣọ́ọ́rùn pé ilé ẹjọ́ máa dá wọn láre ni?
Kò kú jọ mí lójú nígbà kúkú jẹ́ pé àwọn tó jẹ́ Fúlàní yìí, wọ́n ti láwọn làwọn nílẹ̀, bàbá àwọn sì ló nílẹ̀. Ṣùgbọ́n kíní kan ni gómìnà ìpínlẹ̀ Benue Samuel Ortom tó ń ṣòfin yìí, ó mọ ìdí tó fi ṣe, nítorí pé wọ́n ti ṣekú pa àwọn àgbẹ̀ jù. Bí ò bá sì ságbẹ̀ lóko, ìyẹn ó padà mú ebi, ó padà pàlú. Ó ló ṣe wò pé eré tẹ́ mọ̀ daran, tẹ́ mọ̀ gbébọn pápá ó tó bó o la ṣe wá lè yanjú ẹ̀, ẹ̀já òfin sí ká ṣe òfin pé bá a bá rí màálù kankan tó kàn ń rìn gbèrègbèrè tí ń fẹsẹ̀ palẹ̀ kiri, kíkó ẹ wá mọ̀ kínní kan. Àwọn Miyetti Allah ní ó ti gba owó lọ́wọ́ ìjọba, wípé owó kan wà tíjọba àpapọ̀ ló ń fẹ́ pín. Bẹ́ẹ̀ bá ń bá àwọn ìròyìn wa lọ, lóòótọ́ ni láwọn ìgbà kan tán ní àwọn kan wọ́n fi ṣe ibùdó ìkẹrànjẹko eléyìí táwọn ìpínlẹ̀ lára àwọn ìpínlẹ̀ kan sì wọ́n béèrè fún, ṣùgbọ́n pé owó yẹn pé wọ́n ti wá rí gbà o, bóyá wọn ò rí gbà o, ìyẹn láti lè fìdí ẹ̀ múlẹ̀ tán. Ṣùgbọ́n gbogbo bẹ̀ ni pé kí wàhálà àwọn gan àwọn Fúlàní àní ẹ máa lọ sọ apá ọ̀dọ̀ tiyín, okòwò tiwa táwa ń ṣe ń bí tó jẹ́ ṣé àgbẹ̀, ẹ jẹ́ á rí mú mi ṣe é.
Ṣé fẹ́ sọ pé àwọn fúnra àwọn kì í dáko náà apá ọ̀dọ̀ tiwọn ni? Ṣé wọn kì í dáko? Wọn ṣe máa kó àwọn màálù wọn lọ máa jẹ ní oko tiwọn? Ó ṣe jẹ́ oko tàwọn ẹlòmíì tó yẹ pé wọ́n ń ṣe wàhálà, wọ́n wò pé kébi má bàa pa àwọn, káwọn lè rí ọ̀rọ̀ ajé ṣe, ìyẹn gan-an lẹ wá ń kó àwọn màálù lọ jẹ.
Ìyẹn bẹ́ẹ̀, kí nǹkan tó wá wà nínú ìròyìn tá a kà lónìí? Àwọn ẹgbẹ́ Fúlàní náà tán jẹ́ tà àwọn tí àgbọ̀njìrì tiẹ̀ ní kankan náà ni wọ́n. Wọ́n ní àwọn dáwó jọ ra fọ́ọ̀mù. Ẹ dákun o, ó yẹ káwọn náà ká bẹ̀rẹ̀ sí máa yẹ̀ wọ́n wò. Ibo lẹ ti fẹ́ rí ₦100 million lábẹ́ bó ṣe kò rí? Ṣe bí ẹ sọ pé ẹ̀ ń béèrè owó kiri, ẹ̀ ń kó, ìyẹn ní pé ẹ lówó tó tó báyìí.
Níbi tó ti ń gbé jẹ́ àwọn èèyàn gbé, ṣe bọ́ ń gbowó.
Ìyẹn ní pé ẹ lówó tó tó báyìí, ẹ wá ní ẹ lọ fi ra fọ́ọ̀mù fún Goodluck Jonathan. Inú mi dùn sí ọ̀rọ̀ tí Goodluck fún ọ.
Ó lóun rán wọn ṣẹ́ ni.
Ó lóun rán wọn ṣẹ́.
Ó lóun tóun bá tẹ̀ fẹ́ díje dupò, òun ò ní ṣe ní kọ̀rọ̀, òun máa bọ́ ta gbangba Òun lówó òun láti ṣe.
Ó lóun sì lówó òun. Ó ní wọn ṣẹ̀ṣẹ̀ lé wá fọgbọ́n mú un wọlé pé ó yá inú ẹgbẹ́ òṣèlú míì.
Nígbà tóun tiẹ̀ ti wà nínú ẹgbẹ́ òṣèlú kan, tẹ́ wá lọ ra fọ́ọ̀mù fóun ní ẹgbẹ́, ṣé ẹ̀ sọ fóun pé ẹgbẹ́ òṣèlú tóun wà yẹn kò dáa tó ni, àbí kóun kúrò níbẹ̀? Ẹ̀ bá òun sàn kankan tẹ́lẹ̀, ẹ̀ wá lọ ra fọ́ọ̀mù.
Ìfẹ́, jẹ́ kí wọ́n á sọ àṣírí kan lónìí. Máa jẹ́ kẹ́ ẹ mọ àṣírí kan tí ò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lónìí lórí ètò nípa ọ̀rọ̀ pé lágbájá ń dìde, tàbẹ̀dù ń dìde fúnpò ààrẹ lọ́dún 2023. Tẹ̀sí rí wọn tí wọ́n wò pé bóun náà ṣe wá pọ̀ tó báyìí, wọ́n ti pọ̀ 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 nílẹ̀ Yorùbá yìí lásán, àwọn ìfẹ́ ló ń kà mọ́, pàápàá nínú ẹgbẹ́ òṣèlú APC lọ́tọ̀ ní o. Mi ò tí ì sọ àwọn ẹgbẹ́ òṣèlú mi o, tí wọ́n sì dá hundred hundred million naira. Ẹ wá gbọ́, kí ni àfojúsùn tó fi ń ṣe yìí? Mo fẹ́ sọ kinní kan fún yín lónìí. Nílẹ̀ Yorùbá, ara ń tá a máa ń sọ nìyẹn wípé ẹnu Yorùbá òkú, ẹ máa mọ̀ ìdí tí òfin kò lónìí. Wọ́n ti ń gbé wò láàrin ara wọn, bó tilẹ̀ jẹ́ pé kí náà ni wọ́n fẹ́ fún wa, kí ni àwọn eléyìí tó ti ṣe sẹ́yìn, kí ni record tó ti ní tá a lè sọ pé wọ́n ti lè fi convince wa, ìyẹn àwọn tiwa náà bí. Ṣùgbọ́n ẹ má ti jẹ́ lọ́bẹ̀ ọ̀hún. Ẹ wá wò ó, tìbí dìde lẹ́kọ̀ọ́, tọ̀ ń dìde lógùn, gbogbo wọn dìde, wọ́n dìde, wọ́n dìde, wọ́n dìde. Ìjẹ́ lè mọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ pé lára àwọn tí ń bẹ lápá àríwá ìní tí wọ́n níjà kíní yòdò. Ṣé ẹ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn kan lápá àríwá mọ̀ dìde pé ó yá, lágbájá la fẹ́, Ìtọ́jú ń ṣe ni pé wẹ̀yìn rẹ wò.
Wọ́n fẹ́ Wá má kò
Tó bá ti wá yá, tó bá ti fi ìyẹn pín ilẹ̀ Yorùbá yín káàkiri Yánnayànna, wọ́n wá wò pé gbogbo ayé náà ló kú ti rí i pé ó dàbí kéde yín òyédè, wọ́n bá gbéyàn jáde lọ́dọ̀ tiwọn.
fi ṣe náà. Pé ó yá.
Nígbà bá gbéyàn jáde lọ́dọ̀ tiwọn lápá àríwá lọ́hùn, làwọn èèyàn bá dìde, wọ́n bá díje dupò, wọ́n ó sì wọlé. Ọba tán yín àbí ọ̀tán yín, a ní ẹjá padà Yorùbá Nation. Tó bá tiẹ̀ jẹ́ pé láàrin ilẹ̀ Yorùbá la ti ń díje fúrupò bẹ́ẹ̀ tá a pọ̀ bẹ́ẹ̀, ó tiẹ̀ ṣe better.
Àmọ́ páàrin àwọn ara wa ni.
Ó sì san Àmọ́ páàrin ara wa ni pé oníkálukú ó ń wò pé òun fẹ́ díje dupò. Àwọn èèyàn ìlú náà ní wàá wò pé ta ló wù wá gan. Ṣùgbọ́n sìn wọ́n ti fẹ́ pín yín yẹ́lẹ yẹ̀lẹ tí yín ti ń ba yín bọ̀. Tá a bá ń sọ̀rọ̀, ẹ mọ̀ láàmọ́ sọ. Tá a bá ń wí, ẹ mọ̀ láàmọ́ wí. Tá a bá ti rí tí yóò ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, tá a bá ti ń pàrọwẹ̀ fún yẹn, mọ̀ wò pé sàn ọmọ kékeré náà tèmi tí kò tọ́.
Ọ̀pọ̀ nù wọ́n tiẹ̀ mọ̀ nǹkan tó ń lọ, ṣùgbọ́n àjẹbánu má lè sòótọ́ ní sẹ́ èèyàn bá ti jẹ dòdò, ẹni ò kì í lè sòdodo.
Sòdodo mọ́.
Bẹ́ẹ̀ pé ọ̀pọ̀ nù wọn, ẹni tó tì wọ́n lẹ́yìn apá àríwá yìí náà ni. Báwo ni wọ́n ṣe nífẹ̀ẹ́ wò pé wò ó jẹ́ ń ṣe nǹkan tó fẹ́, kọ́ má bàa dojú tì mí tàbí kọ́ má bàa pa mí dànù.
Ojú yín ò ta mí. Kí nìkan tó wá wà tí mo tún ṣàkíyèsí páwọn tí ń díje dupò yìí tán ṣe ó torí o, láìpẹ́ láì jìnnà tí gbogbo wọn ní, "Ah, mo ti dúró fún lágbájá, mo ti step down fún tàmẹ̀dù." Kí nìdí? Owó náà fẹ́ẹ́ fi make okòwò ní business.
Nǹkan tèmi náà ń sọ yẹn, kó dàbí ẹni pé ẹgbẹ́ òṣèlú APC kan wọ́n kàn fẹ́ fi kówó jọ láàrin ara wọn ni.
Àtàwọn tó ń díje dupò náà fúnra wọn. Kí nìdí? Nígbà ẹnìkan gba fọ́ọ̀mù ₦100 million tó dìde tó lòun fẹ́ díje dupò ààrẹ, ìmí náà dìde. Eléyìí táwọn afẹ́ dúró fún wọn, wọ́n àmọ́ sọ fún pé bí àyàn wà sọ fún pé wá bí Ẹ máa fún ọ lówó, nítorí ṣe pé 100 million ni ó gba fọ́ọ̀mù àbí èló gan lówó tó ti ná lẹ́nu ìgbà tó bẹ̀rẹ̀ omi iye báyìí ni ó yá gbà, wọn á kó fún un.
Mo fi owó mi.
Ọ̀hún tó bá ti gbowó ọ̀dà, ó gba fọ́ọ̀mù 100 million, wọ́n fi fún ọ ní 500 million, ṣé kò ti jèrè? Okòwò tí wọ́n ń ṣe nu ó rí wò kù.
Ìmí gan-an lè má fún lówó àwọn pé má wulẹ̀ darẹ̀ láàmú, jẹ́ kí n dépò ààrẹ, ipò báyìí títí ẹni.
Orílẹ̀-èdè Nàìjíríà kó wá mọ́ síbẹ̀ nìkan, ìyẹn tún gbọ́ títà ó jókòó ibi tá a ti wá tún ṣì tán pátápátá. Wọ́n láti finá sórí òrùlé àsìmọ̀. Ó ní tọ̀rọ̀ Godwin Emefiele tó jẹ́ gómìnà báńkì àpapọ̀ Nàìjíríà, ó lóun náà fẹ́ díje dupò ààrẹ. Ó bínú tán, àwọn èèyàn ń pariwo pé irọ́ o, ò lẹ́tọ̀ọ́ sí, ó gba ilé ẹjọ́ lọ. Ilé ẹjọ́ ní irọ́, ò lè ṣe lórí ọ̀rọ̀ yẹn. Ṣé ẹ rí i pé náà ti wà lórí òrùlé, ibi tó jẹ́ pé ibẹ̀ gan la ti mú àwọn owó tá a fẹ́ lò fáwọn kinní ti bí tọ̀hún tílẹ̀ Nàìjíríà ti ń mọ tó ti ní òkè o, owó ètò ìdìbò ibẹ̀ náà ti yọ jáde, owó kinní kan ibẹ̀ náà ti yọ jáde, ibẹ̀ gan ni wọ́n gan dẹ̀ wà aṣọ tiẹ̀ nírú ẹ̀ lọ́kàn, onírú pinnu bẹ́ẹ̀ lọ́kàn láti díje dupò. Ṣé ẹ rí i pé a ti ṣì tán?
Tó bá wá ṣe díẹ̀ sí i, wọ́n ní iná ṣẹyọ ní
Ejò tiẹ̀ lè gbówó mi gan.
Bó ṣe nínú
Ọ̀bọ náà ń gbówó mi, kò ṣẹ̀ṣẹ̀ mọ́jọ́ wá lójú, kódà áyán yóò tó máa gbówó mi.
Ẹgbẹ̀lẹ́mùkún Ẹgbẹ̀lẹ́mùkún mílíọ̀nù náírà á pọ̀ tún déédéé pò.
Ọmọ ńlé.
Ìyá dẹ̀ ń jẹ àwọn ọmọ ará ìlú.
Yóò máa gbówó mi.
So gbogbo wọn ní iye owó yìí lọ́wọ́, wọn ò fi wọ́n pé jẹ́ ká fi ran orílẹ̀-èdè wa lọ́wọ́, tá tún lọ ń yáwó káàkiri àgbáyé.
Ah, èyí pọ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ comment, ẹ kọ ìròyìn sọwọ́ sápá abẹ yẹn, ẹ jẹ́ káà náà mọ̀ tí ẹ ní lọ́kàn. Ẹ̀yin náà gbèwò, ẹgbèwò, ẹ̀yẹ̀wò, ẹ̀yẹ̀wò, ẹ̀ rí pé kedere lọ́yàtọ̀ gédéǹgbé. Ẹni bá ba lọ ló bá kú, ẹ̀yin ò ní bá kú, ṣùgbọ́n ẹ̀ máa bá yè ní láṣẹ Èdùmàrè. Ojúmọ́ aláyọ̀ lètò níkànnì BGI. Olúwatóbilọ́ba Fásùgbà sí lóko mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n pè mí o. Mo tún wí fún yín, ẹ ti gbádùn wa lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Èmi Razak Ìfẹ́olúwa ló fi àsìkò yìí dágbére wípé ó dàbọ̀, ká tún fayọ̀ pàdé.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV,